Kó àgbọ̀njá ìta ìwé mẹ́ o arrangé 100 000 dollars ládé amúgbàjọ. Sùkọ́. Júmọ̀ kó dẹ́ wọ́n ní àbí júmọ̀ kó dẹ́ mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ́ nyɔnu adó wẹ́ ìmọ̀ta bọ́nu gbígbẹ́ ìgbà sóko yà nyú di òdìbò dẹ́ àwòjẹ́ júmọ̀ kó dẹ́ gbígbẹ́ ìtàgbẹ́ yéjú síbò yéjú síbò yéjú síbò àwòjẹ́ júmọ̀ kó dẹ́ mẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ́ nọ́gbà ọ̀sàmọ́ ni wọ́n bó ipò wọ́n bó ipò dàjà yẹ ìtàjẹ́ nù o àwòjẹ́ júmọ̀ kó dẹ́ kú àlẹ́ yàn júni wọ́n ṣe júmọ̀ kó dẹ́ jùkó dẹ́ kàwé inú bẹ́ wù àtìgá yàn pẹ́ wọ́n yàn sẹ́ wọ́n bó pẹ́ wọ́n yẹ náà o yèsè fi dá o pàṣẹ fani làmàrẹ́ bẹ́ẹ̀yàn dísàjù dúró bẹ́yàn tó lè wura wèé pété òwúrò wo wọn a má gé gẹ̀yàn sèfani yóò ní sa o àwòye júmọ̀ kó dẹ́ dàdógbà dàbà wáyé ṣèbí apáyán ikú fẹ́ wà fàáyí bọ̀ òdì táwọn èbòwe kànyàdé ìjò bòdà ìsàgbọ́ àyìn eyeyenu sẹ́fi sẹ́yìn gbẹ̀yì sẹ́yìn gbẹ̀yì sẹ́fi sẹ́ wọn gbẹ̀gà ní òdìbò rẹ̀ kíje sẹ́fi àdámẹ́ yóò àgbè mọ́lé sèyàwó yẹ ẹsẹ̀ ọba ìṣe yẹ mádà mọ́àmá tèwí àpò gbàgbù fáwọn ní ọgbọ̀gbà ní apábọ̀gù rẹ̀ mọ̀nìkégbò bò wọ́n wẹ̀ é dòbà ìkọ́nù ọ̀bọ̀ọ̀dì géyà dùàbí fọ̀jù kàzàbí kàǹkà ó mọ ìdèjì àpògbò sàdìdì ìjọ mọ̀wé o má pẹ́ ìsàn wọn pa wọn bàbá ìgbà dàní ẹ̀jì jẹ́ǹgbọ́ yé iye òǹsẹ̀ ẹ̀kọ́ nyọ́nà bẹ́ ìdẹ̀bò máa ní yeyeye nu gbàwùrà àṣẹ nẹ́ o àrùmọ́ àwòjẹ́ júmọ̀ kó dẹ́ ọ̀sì ó díẹ̀ mami ìbá ó gbàyé yàn sí hàn dàní ayé bẹ́yọ̀ duabie duabie àpòjù kí ya ìmọ̀ àkọ́ màmí lè bá a ṣe ní káyà tó ká àwòye júmọ̀ kó dẹ́ zoro fọmọdé sáàdì ewúrọ̀ ó dùn ọjà làmàdúró tí èmẹ́ ó tí èkì kéèmẹ́ ó kéèkì lóṣù lè ní má kọ́ o zoro so mọ ìmàmí lè báyìí àgbàdo èsì ìwé àwọ̀gbù o bàbá ọgbà inú pa ènìyàn dé àwòye mẹ́ ọ̀yẹ́ tàjọ̀gbẹ́ inú lóṣù ìwé ọ̀tọ̀ sèlékà dé o sàtìsí dé o má fi òmìnira dé o dìbò rẹ̀ àwòye júmọ̀ kó dẹ́ ìsàgùn wẹ̀ nẹ́ má ń bẹ inú dé o gbogbo gbìyànjú bá blo ìdówó àpò ìmọ̀kò àmà ìmàmìyàn dé o bóyá kí a kó àwúyé yẹn yóò dìbò rẹ̀ àwòye júmọ̀ kó dẹ́ júmọ̀ kó dẹ́ júmọ̀ kó dẹ́ ablaganya sawe ablaganya sawe ye lu olùsọ kàdí inú bẹ́ẹ̀ wù àdìgá tọ́ Joel Jojo asẹ́nẹ́ o ọmọ bóde gé la bóde wúlọ́ sùn o yàyà mọ́mọ́ fẹ́ oyè be wẹ̀rọ ama npa ebe bí o bá tó yẹ anawọ ayé yìí bẹ́ẹ̀ mà ó mọ ògbà bí àwòye júmọ̀ kó dẹ́ àwòye júmọ̀ kó dẹ́. Ṣùgbọ́n Maman Mat, la présidente de Diedi Akridi, T. Sylvie, la mère de Dodi, Estelle OBV à 3 2, Ase Oshura, Peyo la chenille de Kridi, Akpeo, Zibo, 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 Zibo. Aso azama ka de mu o mami ye ba boiko, Abakleba, eh, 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 eh. Barobert Di Pedro, Joao Liliane, Pepo de Bisnoa, Iposeo, Haute de Tomobi, Benolo Couturier Choco de Paris Léonard, Auseo, Kwaku le seul Baoulé famille Guéré, Yoro Catalina, Salifation de Zouan, Ade, Zibo, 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 Valedi, Aziche, Diedi, Dodi, Aosan, Aozama Kademo, Manager Eric Doué, Nasunbo Bẹ̀bẹ̀ Mu o, Rosine Yavagnon, Asan Aozama Kademo, Joe Papi de Paris Léonard, Ayisɛgɛ ni ma wu azɛ. Ilẹ̀ bó debleke asẹ́gun o kojú wọn ni ma wù. José Mourinho mọ ino a ò kàn báyìí. Èyí wà fún ọgbẹ́ wọn sisi. Yòrò grass. Pèjì o, àmọ́ èsì kànyánú wo, àwùjọ wọn yúmọ̀ kó dẹ. Kàfé inú lè wù àtẹ̀gà. Président Tano, létí àgbẹ̀ gbọ̀dì. Tano ìṣòro àgùdò. Ọ̀sí òde ẹ̀. Ọ̀sí òde ẹ̀. Ìwé màdí ọmọ ìmàgẹ́. Mada Mama Simon. Kazabia dé zebẹ. Díẹ̀ di adéwò mọ́ ìmàgìbá yìí Daniel yìí Daniel yìí ó yá ó kàdé mu. Àwọn kàdé mu àyè bábọ̀ ìbò. Mami za ma ń lẹ̀ dá. Kúwé tà jẹnu ó kúwé tà jẹnu kẹ. Wíwá tó sẹ́sì èyí. Nyàgà nyàgà ó di. Mọ̀gbọ́n wọn fún o nínà gèsè rẹ̀ Daniel yìí ó dìbò rẹ̀. Àwòjẹ́ jùmọ̀ kó dẹ̀ jùbọ̀ rẹ̀. Àwòjẹ́ jùmọ̀ kó dẹ̀ òdìbò rẹ̀ o. Commandant Kao Kao depuis Keibli, le père d'Mbappé, un chef n'est pas un chiffon. Général Panafo, Boda Glavion pa Agba Isombo. Ahmed Giré, Ete Giré, Ete je suis au serré. Técha le marin, Boda Oyeji, Yọ́n pàtó zàn mọ̀jú àwọn o, yọ́n mà ní fi mọ̀jú ó dé yo. Natacha la blanche de Yoya, Natou do Azọ̀kùn ẹnu. Les deux sœurs Elodie de Yoya, Àwùsẹ̀ o. Igbo pela mu ẹ o. Táì Pélagie, Mama Pela, Do Ajaro Disadu, Ayọ̀ngbé ka màá bí ọdún ẹ. Bánu ẹnu adé o, Dẹ́kọ̀ ìsànú adé o, dìbò rẹ̀, àwòjẹ́ jùmọ̀ kó dẹ̀. Sonkui Rodrigo, le président central de Kiedi, président Dibati. Mama Nyawa Keibiro, Mama Michela, ìwé pẹ̀yàn tó lè wá sàtìsí àgbéyàmọ́. Ọ̀nì òde ẹ̀. Yàtọ̀ ìmọ̀lẹ́ Anderson Marina Gay, Sàgbà máa ní yeyeye nu. Sèso Agat, Sàtìsí ọdọ, máa sẹ́ o jùbọ̀ dẹ́. Àbẹ̀dẹ́wẹ̀, Président Serge, mọ ìkàrí ní nyọ̀pá òní èyó jùbọ̀ dẹ́. Àwòjẹ́ jùmọ̀ kó dẹ́. Geyo geyo Flora, Saint-François kan wẹ̀yìn ó bá ẹgbẹ́ bí dá tóbi sàtìsí àgbéyàmọ́ jùbọ̀ dẹ́. Àjẹ́ jùmọ̀ kó dẹ́ jùbọ̀ dẹ́. Basefan le forestier, Badode, Àwùsẹ̀ o, àwòjẹ́ jùmọ̀ kó dẹ́ jùbọ̀ dẹ́. Àwòjẹ́ jùmọ̀ kó dẹ́ jùbọ̀ dẹ́. Màá ní má dá àwọn yẹn, àní kò mọ̀ dáhùn o jùbọ̀ dẹ́. Inú léwu àtìgá. Mamwe marengode base fani ya ni zagege yuwa penyo tole gba sàtìsí àgbéyàmọ́. Azàn o àwọn kà dé mu o. Ayé kà dé mu. Ayé má mi bó ipò wo. Mo àmà ṣe sí èyí. Jùbọ̀ dẹ́ jùmọ̀ kó dẹ́ jùbọ̀ dẹ́. Kàfé inú ṣe tí ọ ti ga. Zègbè mọ́gbẹ́ kì í débla sàtìsí mámú òsì àdé. Zuvalẹ̀ ní òsì àgbọ̀mẹ́ tẹ̀sí ẹ̀ akúnzògbà dé. Doye Julia, Julia Marcel Mambo, Sàtìsí Yanzageda o. Yellow Ridge. Ẹ̀bíra dóhùn, Gàjà kun sàtìsí ọ̀dẹ̀ ìdìbò rẹ̀. Bobla Junior, kẹ̀kẹ́ nù àpò ẹsẹ̀ òṣùwọ̀n bò. Gàjà ọ̀sí òde ẹ̀, ìyàwó sẹ́ẹ̀sì, dèmàgbọ́n ẹ̀mẹ́ga, wọ́n bí ọ̀sán ọmọdọ́jì gbèsè fẹ́yìn kò yí, yá ní ìsàgége, bísèdè gàjà yé gbà ìsèdè. Vlẹ̀nu kò rí adísàlù. Ìjà ìfèrí adísàlù, núlò àgbàjábà wúlò gbà á dàgbé. Sọ̀rọ̀ díẹ̀, má nà yín o, má nà yín o, sàtìsí má nà yín o, jùbọ̀ rẹ̀, àwòjẹ́ jùmọ̀ kó dẹ̀. Manager so Ifeno, 45 DJ, Mozilla DJ, DJ Tino, Ọkùn fẹ́ bí wọ́n ti o. Tí ó bẹ ní yé bèbè ìfàwùrà. Ọkùn àti o. Yéèjú mọ̀ kó dẹ. Yenezi Silivi. Sili Madam Maggi. Iye Jacqueline. Jacqueline Asẹ́ o. Pélagie. Adọ́ Diamanoa. Patient Marcel Mampo. Àwòjẹ́jú mọ̀ kó dẹ. Dorothée la Benguise. Souffle Pépé wà má kú bí díẹ̀. La Benguise. Adusa Dídọ̀dé. Ló àyọ̀ sẹ́mu lè pẹ̀ yé sẹ́wọ̀ ojúkó dẹ. Crazy Mathieu. Gay Mathieu ni ó gbọ̀n jámẹ́. Yàwó jì yàwó pọ̀ bá náà gbégbó. Jíwọ́ pọ̀ bá sún mẹ́sẹ̀ tó àgbèjúkó dẹ. Àwòjẹ́jú mọ̀ kó dẹ. Wíwẹ́ ìbẹ̀bẹ̀ yéjú síbò. Yéjú síbò. Yéjú síbò. Àwòjúkó dẹ. Àwòjẹ́jú mọ̀ kó dẹ. Àbájá mọ̀nà nípa ẹsẹ̀ yóò gbogbo gbogbo yébò gbogbo yébò sójú èèmà ọ̀sà ojúkó dẹ. Àwòjẹ́jú mọ̀ kó dẹ. Èèmà mọ̀ wọn èèmà mọ̀ wọn ojúkó dẹ. Àwòjẹ́jú mọ̀ kó dẹ ojúkó dẹ.